Ah, young man, I don't know you. Níbo ló ti wá? I don't know you.
Ẹyẹ ni mí.
Actually sir, àti ibi iṣẹ́ ni mo gbà dé bí báyìí.
Uh-huh.
So, ọmọ yín àti máa ló sọ pé ẹ fẹ́ rí mi, sir.
Ẹ máa wo bí wàhálà wà o.
Ọmọ mi said I want to see you.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Atima. Okay, so who are you? Ta ló bí ẹ? Ibo ló ti wá? Ọmọ ìlú wo ni ẹ? Iṣẹ́ wo ló ń ṣe?
Táwọn àbúyé bẹ̀.
I'm from Osun State. So, Electrical engineer dẹ̀ ni mo ń ṣe, sir.
Okay.
Ta ló ń rẹ wá?
You are meaning you are an electrician. Nǹkan tó mean nìyẹn, àbí?
Yeah, electrician.
Àwọn tó máa ń soná ládùúgbò báwọn.
A dẹ̀ máa ń ṣe wiring ilé náà.
Tima,
Ọ̀fẹ́ jèrè ni.
You are from a very wealthy home and you went to bring in an electrician for me.
Àrí.
We love each other.
Will you keep quiet?
Ó tún ti zẹ o.
Gentleman, electrician yẹn lọ́rọ̀ kan ṣá má package àbí?
Ẹ̀wọ̀n ẹ̀ ni.
Àtàwọn tó máa ń ṣe wiring ilé yìí náà, electrician náà ló máa ń pè wọ́n.
Keep quiet.
Ta ni ẹ?
Ẹ máa bá mi ká lọ.
Are you aware that my daughter is just a very small girl?
Are you whining yourself?
Ah, kì í ṣe small girl. Actually, ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀, sir, I asked of her age because normally tẹ́ máa fẹ́ date yẹn náà, a gbọ́dọ̀ mọ details nípa ara wa. So mo béèrè genotype ẹ̀, mo béèrè ilé tó ti jáde wá. Mo
Ọmọ tèmi nìyẹn o.
Òun whine mi.
Tí ń béèrè genotype ẹ̀.
Ẹ̀yin ká lè mọ bí tá à ń bára wa lọ, bóyá máa work, bí a máa lè bímọ fúnra wa in future.
Ọmọ 17 years.
Ok, fẹ́ kí n máa sọ̀rọ̀ jù online.
Ah, rárá sir o, 22 years ló pè fún mi, sir.
Nǹkan máa bàjẹ́ lẹ́yìn.
Am I kidding? Ọmọ 17 years. My daughter is just 17. Abi?
Ah, sorry o, but actually sir, ìgbà tí mo béèrè details lọ́wọ́, ó sọ pé 22 years lòun, sir.
Má bàa bọ̀.
Tima, you're lying.
Ó tún ti zẹ̀.
Actually, we love, I love him. That is well.
No, age là ń sọ, kì í ṣe love.
You love him. That was why you lied to him. Ìwọ tá a tán léere, tá a bí léere, you are well trained.
I'm sorry, sir.
Is this the way you're? I mean, if you're doing this, what about your sisters?
I'm sorry, sir.
Hello, young man.
Ẹ sir.
Now take note.
Kí ló ṣẹlẹ̀?
You can't just walk into my abode and start spilling give.
Mo tún bí bèjì.
I trained my daughter. For the fact that she lied to you, on behalf of them, I'm saying sorry. But please note, almost 17 years, Ninima, and I'm not sure I want to jeopardize her future for non like you.
Ah, ẹ sir, òun gbọ́ ti jeopardize future mi, sir. Mo ti invest léwu náà lórí gbogbo ìgbà tó wà ní school, I do things for her.
Now, what is going to happen now? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Because whether you like it or not, I can't actually trade my daughter for anything. I'm sorry, she cannot continue this relationship.
I'm sorry too.
It has
I'm sorry too. Èmi náà máa gba fóònù yẹn, sir.
Ẹ fẹ́ rí wèrè.
I'm sorry too. Èmi náà máa gba fóònù yẹn, sir. Ọ̀ kó fún mi ní owó tí a.
Young man, use the door. What do you mean?
Ẹ má bínú sir, ẹ ní kó fún mi náà. Wọ́n lọ́ọ̀dẹ̀ sọ̀rọ̀ kó mú fóònù fún mi náà. Ṣé mi fowó kún fóònù tó swap ni?
Wo àwọn nǹkan mi.
Now listen, keep quiet, young man.
Sir.
Tima, look at what you caused me.
I'm sorry, sir.
You broke my heart. Despite the fact that I do everything you required for me, for you. O tún padà break heart me. You promised to be a good girl.
Ẹ má bínú.
Shut up! I'm talking to my daughter, man.
Be calming down for me, okay? You don't rush me, okay?
Ṣé wọn mo bá sọ̀rọ̀ ni? You promised to be a good girl. Even though if you want to go with in a relationship, not at this age. You wait for the prime age for you to go into relationship.
Ọmọ olè.
And now that was why you actually allow this low life class person to enter who wọ palace mi wá wá fẹnu. I mean, you can see that. All right, so young man, that's not a problem.
Ẹnu pọ̀.
Ọlọ́run ti ṣàánú wa.
Bẹ́ẹ̀ni, sir.
But all I want from you is that please, I don't want to see you with my daughter. Èló lówó ẹ̀?
Ẹ sir, 75,000 ni, sir.
You want to see crazy.
Tí màá torí 75,000 ní ṣe wọlé wá wá sọ̀rọ̀ sí mi.
Electrician ni mí, sir. Electrician ni mí.
Wọ́n á wú lẹ́nu.
Electrician.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ̀yin tẹ̀ ń so ná kiri ládùúgbò, jáná kiri. Ẹ ló fún mi lákàùntì.
Okay, sir.
Ó yá.
90 44 74 83. Ẹ jẹ́ n wò, sir. 21. Ah, ẹ sir, ẹ má bínú, sir. Ẹ bá mi fi charges sórí owó yẹn, sir.
Are you okay?
It's okay.
Very well, sir.
Are you fine?
Very well, sir.
Mo sure pé lose ẹ nǹkan ti lose lórí ẹ.
Yes sir, tẹ́ bá fi charges sí 75K yẹn ò ní pé mi ìdẹ̀ ní kúrò mi báyìí.
Wèrè ti ṣẹlẹ̀.
Young man.
Sir.
You want to see crazy.
Nígbà tó lọ ra fún ìjọba charges sí, hello, I'm doing 75 and nothing is going to come out of my account.
Ah, something will happen, sir. Tówó mi ò bá kọ 75K kí n tó bọ́ta.
Ó yá wèrè o.
Look at this man, I'm just, oh gosh, gosh. Nima, why? Because how much is the charges? Èló ni charges tó ń bá mi pa kọ́ fún mi?
Ọmọdé tó jẹ́ ni mo wò mọ́ lára o.
Ẹ fi charges sí, sir.
Mo ti hà dẹ̀.
Sorry sir, ṣé ó ti sún yín?
Hello!
Sir, ẹ má worry.
Use the door!
Ẹ yanjú ọmọ yín, sir.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.
Plan tí mo ní fún ọ tó bá mọ̀ ni.
Get out of my side!
Wọ́n ti máa ṣe ìkà fún ẹ lọ́wọ́ yìí.